Àwọn ènìyàn, nítorí pé ikú Moronkola ó dùn mí púpọ̀ púpọ̀ púpọ̀. Àwọn boys ẹ̀ kan mọ̀ pé tá bá ti wọlé, tá bá ń sọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ tó máa ń lágbára la máa ń sọ ní ìmọ̀ bí àwọn boys ẹ̀ tó ti wà pẹ̀lú wa rí wà bí. Ẹ má jẹ́ kí a súnmọ́ àwọn wòlíì jù. Ẹ má jẹ́ ká súnmọ́ àwọn wòlíì jù. Má súnmọ́ pásítọ̀ di pásítọ̀ mi, pásítọ̀ mi, wòlíì mi, wòlíì mi. Ibi tí ọ̀pọ̀lọpọ̀ ti súnmọ́ wòlíì ni wọ́n ti ta òkú ẹ̀ fún ayé. Ibi tí ẹlòmíì ti súnmọ́ wòlíì ni wọ́n ti ta ẹ̀mí ẹ̀.
Jésù.
Ẹnìkan wà, Àdùkẹ́ nìyẹn náà ń jẹ́ ní Ẹ̀pẹ́, tó ní accident time kan báyìí. Mi ò mọ̀ bí arántí ẹ̀, tó ní accident ẹsẹ̀ ń dùn, tó ní accident ní Sango. Yeah, Fúnkẹ́ Gold, God bless you. Ṣẹ́rí gbogbo àwọn tá à ń súnmọ́ yìí ló ń ṣekú pa ọ̀pọ̀lọpọ̀. Ó ní ògo tó pọ̀, ṣùgbọ́n kí ló dé tí ògo yẹn ò jáde? Mi mọ̀ bí àkànnà wọn nílùú ẹ̀tajọ wà níjọ́ kan tí mò ń sọ pé igi ò ní dàgbà lábẹ́ igi. Church kan wọn máa ń pè mí, kò mọ reason tí mi ṣe wá sí church yẹn dọ̀la, torí mo bá màmá ọmọ yẹn náà jàǹgbà tó ní accident yẹn, ta organize concert fún tó rówó, kó lọ ra bọ́ọ̀sì, kò ra bọ́ọ̀sì. Mo ní má lọ sí show ní time yìí nígbà Easter, má lọ sí show anytime tó bá ti nídìí ó máa fún ẹ lówó. Church yẹn ló lọ, orí stage ló kú sí báyìí. Mo wá bá màmá yẹn jà, mí bá màmá yẹn sọ̀rọ̀ fọdún 2. Njọ́ tí màmá yẹn máa padà pè mí tí jọ ọkọ mi má kọ̀ tiẹ̀ jọ ẹni náà bàbá mi pè má block yẹ. Kí ló pa ọmọ yẹn? Màmá yẹn ní láti jẹ́ kí n ó sọ fún mi pé àwọn lọ bá àwọn tó àwọn wà force láti lọ bá àwọn tó máa ń pe òkú. Kí ló dé tó ṣe báyìí fún mi? Ṣé mèrè ní ẹni? Ọmọ yẹn ní ìyá tóun fi ṣe ìyá ẹgbẹ́ òun ló ta ẹ̀mí òun sí chọ́ọ̀chì yẹn. Orí stage ló kú sí. Chọ́ọ̀chì yẹn máa ń pè mí.
Àṣírí mà ti tú. Àṣírí àwọn alágbára burúkú tí wọ́n ń pa àwọn ọmọ ológo olórin ẹ̀mí nílẹ̀ Yorùbá, àṣírí wọn ti tú o. Àṣẹ yẹn ni, àṣẹ yẹn ni àwí náà. Kí ló wá dé tí gbogbo wọn kú pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ àwọn láàrin nínú ọdún yìí lásán? Sister àti Lucy, sister bíi mẹ́ta sí mẹ́rin láàrin wọn. Kí ló dé? Ìgbà wo ni ẹgbẹ́ ọ̀run ṣìkú? Kò pẹ́ èyí náà ni èní náà sí Àdùkẹ́ Gold. Wọ́n tún nìkan Fúnkẹ́ Gold, ìyẹn ṣubú ní orí púpìtì ibi tó ti ń kọ orin ẹ̀mí, ibẹ̀ ló ṣubú sí. Àṣírí wọ́n padà tú àṣírí síta àwọn tó ń pa wọ́n. Mo dẹ̀ mọ̀ wípé ìwọ náà wàá fẹ́ ní interest láti mọ kí ló ń pa àwọn ọmọ olórin ẹ̀mí, àwọn ọmọ ológo nílẹ̀ Yorùbá, torí kò séèyàn tó máa sọ wípé òun ò kì í òun ò ọ̀run òun ò kì í ṣí, yálà ó jẹ́ mùsùlùmí, Kìrìsìtẹ́nì àbí ẹlẹ́sìn àbáláyé. Wàá gbọ́ orin wọn, wàá tàdírẹ́kẹ, wàá gbọ́ ìmí, ọ̀run ẹ̀ á ṣí, wàá gbọ́ ìmí, omi á máa dà lójú orí á dìde, wàá bá ọ̀run sọ̀rọ̀, ọ̀run á ṣí. Kí ló dé tó wá jẹ́ ikú ló wá kùtẹ́ fi ń lé wọn? Àṣírí títú wàá ní kíni àṣẹ yẹn ni àṣà wọn ni ẹ̀yin lẹ́ ń pa àwọn ọmọ ológo. Wò ó, wá gbọ́ mi, ìwọ tó bá ti wá mọ̀ tó rí rẹ gẹ́gẹ́ bí ọmọ ológo, tó mọ̀ ipá ọmọ ológo ni ẹ́, kò dìgbà tó bá create content wèrè lórí social media tó péré lọ́mọ ológo rárá o. Ògo original, ògo tó o bá mọ̀, màámi, brother mi, àǹtí mi, uncle mi, daddy mi, tẹ́ ẹ bá rí àwọn ọmọ ológo, àwọn ọmọ yín, gbogbo wa lọmọ ológo, ẹ ràgàbò wọ́n. Àsìkò tó o máa gbọ́n leléyìí, tó o máa mọ̀ wípé kì í ṣe gbogbo èèyàn ló ní oore ọ̀fẹ́ láti máa yan godmother, godfather, gbogbo my daddy, my daddy, daddy G.O, mummy G.O, ṣẹ́ṣẹ̀ṣẹ́, gbogbo mummy mi, mummy mi, wòlíì, wòlíì this, wòlíì that, wòlíì daddy, wòlíì mummy. Àṣé ẹ̀ ń wín ọmọ ọmọ ológo jẹ ni? Àṣé àwọn wòlíì ń wín wọn jẹ ni? Wọ́n lẹ́yìn ní ẹ̀yin wòlíì, àgàgà ẹ̀yin daddy G.O àtẹ̀yin wòlíì, ẹ̀yin lẹ́ ń pa wá láwọn ọmọ ológo. Wá wá gbọ́ gbogbo àṣírí, àṣírí títú o. Ẹ Yínká Aláṣeyọrí ló pariwo síta, ọ̀nà tó ti fi kúlé òun náà kiri. Ẹ tó fẹ́ wí Yínká Aláṣeyọrí jẹ, Ọlọ́run ò ní gbà fún yín.
Ó tó kí n bẹ̀rù èèyàn. Ìdí ni pé ikú ò ní pa mí láìpẹ́ ọjọ́. Ó di èèwọ̀.
You need to check DMs. You need to check my DMs. I see people's comments and I laugh. I see curses and I smile. I see people wishing me a lot of things and I wish them back. Màá kọ́ rẹ́rìn. Màá kọ́ rẹ́rìn. Màá rẹ́rìn sí yín ni. Torí ẹni tó bá ti fi kúrò mi, ọjọ́ kú ó ń ka ikú. Ó fẹ́ ikú. Tó bá ti ro kúrò mi, ó fẹ́ ikú. Ó fẹ́ ikú ń gbóná. Tó bá ti wò pé ègún ikú ló rò sí mi, ó fẹ́ ikú ń gbóná. Kì í ṣe ikú díẹ̀, ó fẹ́ ikú gbígbóná. Tó bá wọ DM mi, tó wá ń pa àwọn èèyàn tira pé kó máa gbàdúrà òdì lé mi lórí, wo, ikú á máa lé ẹ kiri. Tó bá dúró, ikú ni. Tó bá jókòó, jókòó sórí ikú. Tó bá sọ̀rọ̀, ó sọ̀rọ̀ sórí ikú. Ẹ don't come to my DM. Don't tell anybody anything about me for evil. Mi ò ní kú lẹ́nu, mi ò ní kú lẹ́nu, àyànmọ́ mi ò ní kú. You come to people's DM, you wish them death. You come under their comments, you wish them.
Ṣé ti gbọ́ báyìí? Ṣé gbọ́ nǹkan tọmọbìnrin yẹn sọ? Ó náà wọ inú DM òun, wọ́n wish òun ní ikú. Ah, ẹ̀yin ọmọ Yorùbá, nǹkan ti ṣe ọ̀pọ̀lọpọ̀ yín o. Ṣé gọ́ọ̀mẹ̀ntì náà ló bá yé tiyín jẹ́ báyìí lẹ́ fi wá di onílara? Ìlara yẹn wá rúbò yín lójú tí èèyàn gbúdọ̀ ṣe rere lẹ́gbẹ̀ẹ́ yín, àfi kó wálẹ̀, àfi kí tiẹ̀ bàjẹ́, àfi kẹ́ ẹ pa. Tẹ́ ẹ bá dẹ̀ pa náà, àbẹ́ gbé gbogbo ògo òun tẹ́ gbé wálẹ̀, ṣé ó gbé yín ga ni? Kò gbé yín ga. Kí lórí burúkú? Kí ni wèrè? Lady Yínká Aláṣeyọrí, àìmọye àwọn tí wọ́n jọ jẹ́ gospel singers tó jẹ́ wípé tó jẹ́ pé upcoming ni wọ́n. Wọ́n ní lady yìí ó kó gbogbo wọn mọ́ra, wọ́n máa ń fúnra wọn níṣẹ́, wọ́n jọ máa ń ṣe concert papọ̀. Ẹ wo lady yìí, Àpèkẹ́ Ọlá, ẹ wo Bídèmí Ọláọba, ẹ wo gbogbo wọn lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi, gbogbo wọn ni wọ́n bára wọn ṣe. Kí ló wá fa kẹ́ máa fi kúrò ọmọ yẹn? Kí ló ṣe? Ṣé nítorí pé àsìkò ẹni, àsìkò ẹni ẹjẹ́ ò lò, àsìkò Yínká Aláṣeyọrí ni ẹjẹ́ ò lò, ẹjẹ́ orí tiẹ̀ ṣe lé ayé. Ìgbà ló nígbà ń lò. Ẹ fọmọbìnrin yìí sílẹ̀, má tó wín jẹ, ẹ̀yin wínwín jẹ. Ah, wàhálà ti wà, wàhálà ti wà o. Mo rí mú ẹ ètè sọnù. Wọ́n ní ẹ̀yin wòlíì lọ́kùnrin lóbìnrin, ẹ̀yin lẹ́ ń pa àwọn ọmọ ológo ilẹ̀ Yorùbá jẹ nínú ẹ̀mí, ológo olórin ẹ̀mí, ẹ̀yin lẹ́ ń wín wọn jẹ. Mò ń bọ̀ o, ẹ wá ìfetí ara yín gbọ́.
Ọ̀rọ̀ tí mo kàn fẹ́ sọ fún àwọn ènìyàn
Máa gbọ́ o.
nítorí pé ikú Moronkola ó dùn mí púpọ̀ púpọ̀ púpọ̀. Àwọn boys ẹ̀ kan mọ̀ pé tá a bá ti wọlé, tá a bá ń sọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ tó máa ń lágbára la máa ń sọ ní ìmọ̀ bí àwọn boys ẹ̀ tó ti wà pẹ̀lú wa rí wà bí. Ẹ má jẹ́ kí a súnmọ́ àwọn wòlíì jù. Ẹ má jẹ́ ká súnmọ́ àwọn wòlíì jù. Má súnmọ́ pásítọ̀ bí pásítọ̀ mi, pásítọ̀ mi, wòlíì mi, wòlíì mi. Ibi tí ọ̀pọ̀lọpọ̀ ti súnmọ́ wòlíì ni wọ́n ti ta òkú ẹ̀ fún ayé. Ibi tí ẹlòmíì ti súnmọ́ wòlíì ni wọ́n ti ta ẹ̀mí ẹ̀. Ẹnìkan wà, Àdùkẹ́ nìyẹn náà ń jẹ́ ní Ẹ̀pẹ́, tó ní accident time kan báyìí. Mi ò mọ̀ bí arántí ẹ̀, tó ní accident ẹsẹ̀ ń dùn, tó ní accident ní Sango. Yẹ Fúnkẹ́ Gold, God bless you.
Gold ló náà tún jẹ́.
Ṣẹ́rí gbogbo àwọn tá à ń súnmọ́ yìí ló ń ṣekú pa ọ̀pọ̀lọpọ̀.
Ṣé ń gbọ́?
Wọ́n máa tún ẹ jẹ, tún ẹ jẹ, tún ẹ jẹ, tún ẹ jẹ. Bíbélì náà dẹ̀ jẹ́ ká mọ̀ pé ẹni tó fi ènìyàn ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé,
Asán ni.
Asán ni. Ọ̀sán là ń ṣiṣẹ́, òru là ń gbàdúrà fẹ́ni tó bá mógo wáyé. Ẹni tí ò bá ti lè gbàdúrà lóru, ó máa sọnù, ó kàn máa sọnù ni, ó kàn máa sọnù. Má jẹ́ kéèyàn kan tún ẹ jẹ pé òun mú ẹ lọ, òun mú ẹ lọ. Àdùkẹ́, ọ̀rọ̀ ẹ dùn mí gan-an, torí pé kò sí ọjọ́ tá a bá ti sọ̀rọ̀ yìí gbé ni. Èmi ò dẹ̀ kí n pẹ́ ké. A máa sọ̀rọ̀, máa sọ̀rọ̀, ah, daddy mi, ẹ kíní kan kíní kan, daddy mi kíní, gbogbo oríṣiríṣiríṣi. Ṣé òrèyàn tó sí ẹni?
Ogun ni.
Ṣé tó ṣe lọ sí London, mo ní jókòó sí London. Tó bá ti change life, o kò kú sí ọmọ, kò sí ọkọ. Ibẹ̀ wàá rí ẹlòmíì tí ọ̀nà tiẹ̀ máa bá tiẹ̀ dọ́gba. And again, tí nǹkan bá ń ṣe wá, ẹ jẹ́ ká máa sọ fáwọn èèyàn, má jẹ́ kẹ́nìkan tó ẹ̀ pa pé má sọ fún yàn. Irọ́ ni wọ́n pa fún ẹ. Òde kan wá sọ pé òun wà nínú ẹ̀mí pé má sọ fún yàn. Irọ́ ni wọ́n pa ẹ tó ti gbowó ẹ̀mí ẹ lórí kó má sọ fún yàn. Ènìyàn bá bá finú wọn ṣe bóun ló fi ní hàn o.
Èèyàn tá a bá fi hàn ló fi ní hàn.
Ènìyàn bá bá finú wọn ṣe bóun ló fi ní hàn o. Àdùkẹ́ Gold, ó ní ògo tó pọ̀. Ṣùgbọ́n kí ló dé tí ògo yẹn ò jáde? Mi mọ̀ bí àkànnà wọn nílùú ìtajọ wà níjọ́ kan tí mo sọ pé igi ò ní dàgbà lábẹ́ igi.
Igi ò ní dàgbà lábẹ́ igi.
Èmi mi lọ́rẹ̀ẹ́ mi lọ́ta, tó bá ti kí mi máa kí ẹ, tó bá kí mi mo bá tèmi lọ, kò sí kó tó pọ̀ orí pé kò sí ìgò dúdú mo tún lò lálẹ́. Mi rí ẹ o, tó bá ti rí mi màá rí ẹ. Má fi gbogbo life ẹ fún wòlíì. Ní gbogbo ayé ìṣe wa, ẹni kò lè sọ pé mi ni wòlíì aláyọ̀. Mi ní wòlíì lẹ́yìn pé o pè mí contract, mo gbowó iṣẹ́ mi, kí n bá tèmi lọ ni. Kí n bá sọ pé daddy ẹ̀ daddy, who is daddy? Èmi náà bí wòlíì. Gbogbo wa la ní bí ní ìlú wòlíì. Ṣebí pásítọ̀ yẹn náà fẹ́ gbàdúrà ni, ó fẹ́ sọ̀rọ̀. Ṣé wọ́n ò lè sọ̀rọ̀ ni? Wọ́n ò lè sọ̀rọ̀. Daddy, daddy, daddy. Ẹ ti wá lọ ká òkú dànù. Àwọn tó gbogbo ẹwọ ọmọ fún kẹyẹ náà tí wọ́n tá à ń sọ yẹn. Church kan wọn máa ń pè mí, kò mọ oríṣi tí mi ṣe wá sí church yẹn dọ̀la. Torí mo bá màmá ọmọ yẹn náà jàǹgbà tó ní accident yẹn. Ta organize sponsor fún tó rówó. Ó lọ ra bọ́ọ̀sì, kò ra bọ́ọ̀sì. Wọ́n ní má lọ sí show ní time yìí nígbà Easter, má lọ sí show anytime tó bá ti nílò ó máa fún ẹ lówó. Church yẹn ló lọ, orí stage ló kú sí báyìí. Mo wá bá màmá ẹ̀ jà, mi ì bá màmá ẹ̀ sọ̀rọ̀ fọdún 2. Njọ́ tí màmá ẹ̀ máa padà pè mí tí jọ ọkọ mi má kọ̀ tiẹ̀ jọ ẹni náà bàbá mi pè má block yẹ. Kí ló pa ọmọ yẹn? Màmá yẹn ní láti jẹ́ kí ó sọ fún mi pé àwọn lọ bá àwọn tó àwọn wà force láti lọ bá àwọn tó máa ń pe òkú. Kí ló dé tó ṣe báyìí fún mi? Ṣé mèrè ní ẹni? Ọmọ yẹn ní ìyá tóun fi ṣe ìyá ẹgbẹ́ òun ló ta ẹ̀mí òun sí chọ́ọ̀chì yẹn. Orí stage ló kú sí. Chọ́ọ̀chì yẹn máa ń pè mí. Wọ́n ti rán oríṣiríṣi èèyàn sí mi. Mo ní ẹ̀fẹ́ ta ẹ̀mí mi ká dáa fún yín. Ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra. Ìwọ tọ́lọ́run ti fún ẹ ní ẹ̀bùn orin wòlíì ní ẹ kọ́ bí a ti ń gbàdúrà lóru.
Ṣé o ti gbọ́ báyìí? Ṣé o ti gbọ́? Ogun bẹ láyé fẹ́ni tó bá lógo. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣọ́níkà ẹ máa pológo ọmọ yín jẹ ni. Ó ṣe jẹ́ gbogbo àìsàn ló ń ṣẹlẹ̀ Yorùbá báyìí. The way tí ìlara àti ìpànìyàn àti oríṣiríṣi ìwà burúkú ṣe kún ọwọ́ ọmọ Yorùbá tó jẹ́ pé òun la wá yàn láàyò lásìkò yìí is what I don't understand. Kí ló dé? Kí ló dé? Ṣé ń gbé wọn ní Fúnkẹ́ Gold ní lady yẹn náà jẹ́ wọ́n ló ti kú. Wọ́n lórí stage torí pé ó ra bọ́ọ̀sì kan. Aláyọ̀ ṣé Aláyọ̀ Melody, ìkan lára àwọn olórin ẹ̀mí, òun lẹ́ ń gbóhùn ẹ̀yẹn o. Ó nígbà tí Fúnkẹ́ Gold yẹn tó pé òun tó ra bọ́ọ̀sì, òun sọ fún yín pé má tiẹ̀ tí ì lọ fún show kankan sìn, má gba show rárá. Ó ní kò gbọ́, débi pé òun sọ fún pé tó bá nídìí owó kó pe òun, pé òun á fún lówó. Ó ní kò gbọ́. Ó ní ìyá ṣọ́ọ̀ṣì kan náà invite kó wá kọrin ẹ̀mí bẹ̀. Orí stage nínú ṣọ́ọ̀ṣì ibi tó ti ń kọrin ẹ̀mí, ibẹ̀ ló ti ṣubú dànù, tó ti faint, ibẹ̀ ló gbà lọ láyé o tó dòkú. Wọ́n ní ìyá ṣọ́ọ̀ṣì wá pé àwọn káwọn wá kọrin, sọ pé ẹ fẹ́ pa òun náà bẹ́ẹ̀ ṣe pa Fúnkẹ́ Gold náà. Ní ìyá yẹn ní ọ̀rọ̀ ikú Fúnkẹ́ Gold ó ní agbára débi wípé àwọn èèyàn fojú sọ àwọn, wọ́n ní láti lọ bá abọ́kù sọ̀rọ̀ kán mọ irú ikú tó pa Fúnkẹ́ Gold. Wọ́n ní ibẹ̀ ni òkú Fúnkẹ́, spirit ẹ̀ ti sọ̀rọ̀ wípé ìyá tóun fi ṣe ìyá ní inú ìjọ yẹn, òun ló ta ògo òun sí inú ìjọ yẹn.
Orí mi o, ẹlẹ́dàá mi, gbà mí o. Gbogbo àwa God tá máa ń rí godmother, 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 ìyá mi, ìyá mi, èmi náà ní experience. Ọlọ́run ní ògbẹ́mí mi, ẹnu ẹ̀ láṣẹ wá yìí, Ọlọ́run nìkan lágbára mi. Gbogbo àwa tá a máa ń múyàn tá a ti súnmọ́ wa, ìyá mi, ìyá mi, ìyá mi, àwọn kan wà lótìtọ́, ìyá rere ni wọ́n, abiyamọ ni wọ́n, ṣùgbọ́n àwọn ìyá òfò àtàdánù kan wà, abiyagba ni wọ́n, àwọn ọmọ wọn náà lè ṣe rere lójú wọn. Ìwọ tó o bá jẹ́ ìyá tí ọmọ ọlọ́mọ tí ò mọ̀ ẹ́ rí tó mú ẹ ní ìyá tó ń ṣèṣe ọmọ fún ẹ, tí wọ́n wá dúró, tí ìlara wá mú ẹ, bóyá o wá wò ó pé ó yẹ kọ́mọ tiẹ̀ náà rí bí titi ẹ̀, tó wá ní nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ wá gbàjábọ́, àbí òun wá olóń recruit ọ̀tá fún un lẹ́yìn tó ń gbógun tì í, ọmọ tiẹ̀ náà lè ṣe rere lójú ẹ̀. Ẹ fi àwọn ológo ọmọ sílẹ̀. Ìlú òyìnbó, wọn ń pa àwọn ológo ọmọ wọn, òun náà ṣe upgrade lójoojúmọ́. Every now and then náà ṣe new iPhone, every now and then náà ṣe new new thing. Èwo làwárí ṣe Nàìjíríà? Ordinary toothpick a lè ṣe. Àwọn ọmọ ọlọ́mọ tó ń kọ orin ẹ̀mí, ẹ̀bùn tí Ọlọ́run fún wọn, wọ́n ní má ṣe rí talent ẹ̀ mọ́lẹ̀ o, arákùnrin, arábìnrin, Olúwa yóò béèrè lọ́wọ́ ẹ̀ o ohun tó fi ṣe. Kí wọ́n má rí talent mọ́lẹ̀, ẹ̀ tó ti do ojú ogun kọ wọ́n. Ẹ jẹ́ àtúgbọ́.
Ẹlòmíì máa bẹ́ ẹ bóyín láàárọ̀, ó máa bẹ́ ẹ bóyín lọ́sàn-án, tó bá dalẹ́, ó máa pẹ̀lú àwọn tó ń ba tiẹ̀ jẹ́. Òótọ́ ni mo bá ẹ sọ, kì í ṣeré. Don't look at social media and be smiling. I don't fake anything, anything at all. Anything you see on my page, they are so real. This is me online and offline. Tó bá wá fún mi, ẹ̀mí mímọ́ máa wá fún ẹ. Tó bá dojú kọ mí, àwọn ogun ọ̀run máa dojú kọ ẹ. Tó bá bá mi jà láì nídìí, àwọn áńgẹ́lì máa bá ẹ jà láì nídìí. Gbogbo bí tó lóore bá wà, wọ́n máa kọ̀yìn sí ẹ láì nídìí. Tó bá sáré kí n kú, àwọn ọmọ ẹ máa kú tìrantìran. Àkókò yìí kì í ṣàkókò tí mò ń gba soft prayer. Mi ò mọ anybody rí. Yes, tó bá ti wá fún ire mi, ire máa wá fún ẹ. Tó bá ti ní pé kí ikú kàn mí, ikú máa kàn ẹ́ tìrantìran. Ikú tó dẹ̀ ní kú kàn mí á fò mí dá tilétilé. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Mi ò mọ báwọn inú àwọn tó wà nínú ayé ṣe ń pe ògèdè wọn, ṣùgbọ́n mo mọ nǹkan kan pé tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àtohun gbogbo tó tẹ̀dó sínú rẹ̀. Ó fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó gbé ká orí àwọn ìsàn omi. Ó ní, ta ni yóò gorí òkè Olúwa lọ? Tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ tèmi ò ní, àti àyà funfun tèmi ò ní, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, èmi ò nírò yẹn. Ṣùgbọ́n Bíbélì ló tún fi yé mi pé nínú rẹ̀ lèmi ti di olódodo, nínú rẹ̀ ni mo ti ní àyà mímọ́, nínú rẹ̀ ni mo ti lè gbé ọwọ́ mímọ́ sókè. Ta lẹni náà tá a bí nínú obìnrin tó fi ọ̀rọ̀ òdì wá mi, tó fi ń wá ilé mi, tó fi ń wá ọmọ mi, tó fi ń wá ọkọ ẹlòmíì máa.
Ẹ gbọ́ báyìí, gbogbo abiyamọ, ẹ bá wa ràgàbọ Yínká Aláṣeyọrí, ẹ má jẹ́ kán tó wín jẹ́. Ẹ̀yin wòlíì wíwín tẹ́ ẹ̀ ń wín ológo ọmọ jẹ́, ẹ̀yin nu Ọlọ́run, ẹ ti ya wèrè, ẹ ti ya wèrè. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ológo ọmọ, ẹ ṣojú wòlíì lọ, ẹ ṣojú ìyá iye godmother, godfather. Kọ́lọ́n kó ṣọ́ wa ní báyìí o, kọ́lọ́n kó ṣọ́ wa ní báyìí o. Ìyá tèmi mà tiẹ̀ ti kú. Màálùú tí ò nírù lèmi, Ọlọ́run ló ń bá mi lé ṣinṣin. Lọ́rọ̀ kan ṣá, ẹ má pa Yínká Aláṣeyọrí jẹ. Kò sí èèyàn tí ó máa ní irú Yínká Aláṣeyọrí tá lóun ò lọ́mọ. Àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àtẹlẹ́sẹ̀ àbáláyé tẹ́jẹ́ Yorùbá lájọ ń gbádùn orin ọmọ yẹn. Wọ́n á kọ orin ẹ̀mí, ọ̀run ẹ̀ á ṣí. Wàá gbọ́ orin wọn nígbà míì, omi á máa dà lójú ẹ. Wàá gbọ́ orin wọn, wàá tàdírẹ́kẹ. Gbogbo bó bá ṣe gbégbà, wọ́n ṣà ń bu iyì kún Ọlọ́run, wọ́n sì ń yin Ọlọ́run, a sì ń ti ipasẹ̀ orin wọn, a fi ń yin Ọlọ́run. Ẹ má paná ògo yìí, ẹ má paná ògo tèmi náà o. Ẹ fi mi náà lọ́rùn lẹ́ o. Ẹ jẹ́ ń ṣe ìyá ọmọ mi o. Ẹ ṣàánú mi o, gbogbo abiyamọ ayé, torí ogun tó wá ń ja ọmọ Yorùbá pẹ̀lú ìlara nísìn kò yé mi mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń ṣùsì godmother kiri, godfather, ó jẹ́ kẹ́kọ̀ọ́. Yínká Aláṣeyọrí ti pariwo síta, ẹ má fi bọrí, ẹ má fi wá bọrí o. Ẹ ṣàánú, ẹ ṣàánú, ẹ jẹ́ ká rí ilé ayé wa lò, ẹ jẹ́ ká rógo wa lò. Ẹ má tún wí Yínká Aláṣeyọrí jẹ. Àṣírí títú wọn lẹ́yìn Daddy G.O, Mummy G.O, ẹ̀yin wòlíì, ẹ̀yin lẹ́ ń wí àwọn ológo ọmọ jẹ. Nkúkú ní special person kankan tó ń ṣàdúrà ìwọ̀nba tí bá ti lè gbà náà ni. Ẹ wo, ẹ máa yínra yín jẹ lásìkò tẹ́ wà yìí. Ah, ilẹ̀ Yorùbá ti kan gan ni o.
Nǹkan ti ṣe ilẹ̀ Yorùbá gan ni o. Ọmọ Yorùbá, both home and abroad, ìwà burúkú wá pọ́n sí gbogbo wa lọ́wọ́, ó kún ọwọ́ wa. Ìwà burúkú ni gbogbo wa wá dábí ẹ̀wù. Àmú ní ìró àti bùbá, àtúmú lágbádá, àtúmú ní fìlà àti gèlè. Kí ló dé? Kí la fẹ́ gbà nínú ká máa para wa? Tẹ bá wá wo orí social media, àwọn ní content àdánù, content òfò, on the name of you want to trend. I want to see how long tó fi máa trend yẹn, torí wàá sáré àsápajúdé. Ìwọ tó bá lọ fẹ́ trend láyé, o fẹ́ máa trending every day, every minute, every month, every week, my dear, ready láti para ẹ. O fẹ́ kú ní kíákíá, ó jẹ́ rọra sá eré tí ẹnìkan kò lé ẹ. Ó jẹ́ rọra gbà fọlọ́run kọ́ ló ń fi àlùbáríkà sí wọ̀nba tó bá lè ṣe. Má sáré kẹ̀kẹ́ kọlu mọ́tò. Àbó rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní online ni. Be calming down. Ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ o. Ọláyínká Aláṣeyọrí ò gbúdọ̀ kú mọ́ wa lójú o. Èmi náà ò gbúdọ̀ kú o lórúkọ Jésù. Mi nígbà kú oníkúkú, ìwọ náà ò ní gbà kú oníkúkú, ọmọ wa ò ní kú o. Ògo wa ò ní fi wá sílẹ̀ o. Àní kú tògótògó. Gbogbo ẹni bá wá bínú ìwọ àtèmi, tó ń ṣe ìlara ẹgbẹ́, ó ṣe jóun, ó ṣe jóun every time pé kinní kan tó lò ní jáwọ́, ìṣọkùnrin, ìṣobìnrin, ó ti jẹ nínú ògùn ẹ̀ àbí kò jẹ nínú ògùn ẹ̀, irú ẹni bẹ́ẹ̀, kí Ọlọ́run fún okùn ẹ̀mí wọn kó fi palẹ̀ ogun ayé wa mọ́ láti sìn lọ. Gbogbo ẹni bá lòun ò ní jẹ́ kó ní ìsinmi nínú ayé, ìṣọkùnrin, ìṣobìnrin, yálà òun bá ẹ ṣe, tó fojú bá ẹ ṣe, tí ò fọkàn bá ẹ ṣe, àbó ti sún sẹ́yìn fún ẹ, àbó ti ẹ̀ ń súnmọ́ ẹni tó ń gbógun ti ayé ẹ ní kọ̀kọ̀, tó ń bá ẹ rẹ́rìn ní gbangba, àbí tó ń sá eré ìje, tó sọ pé àfi tó ń bá fà ẹ wálẹ̀ kóun lè gé èèyàn láyé, ní orúkọ Jésù, mo ní okùn ẹ̀mí ẹni náà láàrin ọjọ́ 3 sí 7, mo ní kọ́run kó jàdánù, kó fi palẹ̀ ogun ayé ìwọ àtẹ̀mí mọ́. Bẹ́ẹ̀ ni, ibi gíga tí Ọlọ́run kọ mọ́ ìwọ àti èmi, ọ̀run á mú wa débẹ̀. Gbogbo ẹni bá sọ pé àní débẹ̀ lójú wọn, àní débẹ̀ lójú wọn, wọ́n ní lójú wọn, wọn ní witness ibi gíga tọ́lọ́run mú wa lọ lẹ́yìn ìwọ̀n àjọ máa débẹ̀ lórúkọ Jésù. Gbogbo ẹni bá lé ikú, tó fi kú lé Yínká Aláṣeyọrí, tó fi kú lé mi, tó fi kú lé ẹnikẹ́ni tó rí wípé bí yẹn ń ṣe nǹkan kan tó dáa táwọn èèyàn nífẹ̀ẹ́, o ò ní kíje o, o ò ní kíje o. Ilẹ̀ á mú ẹ̀jẹ̀ lójijì. Àṣẹ ní tẹdùmarè. Tó o bá wá jẹ́ abiyamọ tí ìwọ náà ní ọmọ tó lọ́mọ, kò dìgbà tó bá lólógo ọmọ, gbogbo ọmọ lólógo bó bá ṣe tọ́jú ara ẹni. Tó o ní ọmọ tó jẹ́ abiyamọ tí kì í ṣe abiyagba, bá mi mú fídíò kó bá mi share káàkiri, kó sì bá mi súre fún gbogbo ológo ọmọ pátápátá, àtàwọn tí wọ́n ti wín jẹ́, bá mi súre fún wọn, kọ́lọ́n kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Lọ́dọ̀ tèmi dára, èmi ò fẹ́ ikú ológo ọmọ, èmi ò sì ní kúkú òjijì. Kò sì sólógo ọmọ kankan tí yóò kú mọ́ nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, má sì gbàgbé láti bá mi ṣe kíni, láti bá mi thumb up on this particular video, bá mi drop comment tó bá jẹ́ abiyamọ tó kì í ṣe abiyagba.